Ṣẹ́rí ilẹ̀ Saudi, ogun yóò bá má dọ̀dọ̀ wọn, ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣùgbọ́n níbi tí wọ́n ti ń gbèjà ilẹ̀ Amẹ́ríkà, pàápàá jùlọ, wọ́n rò bíi pé àwọn lè fi àgbà hàn, wọ́n lè fi àgbà yan àwọn ilẹ̀ Houthi, wọ́n lè fi àgbà yàn wọ́n jẹ, torí wọ́n pọ̀, wọ́n ní agbára, wọ́n ní owó ju àwọn Houthi lọ. Àwọn Houthi yìí láwọn tó jẹ́ ọ̀rẹ́ àti alábàáṣe tí a mọ̀ sí allies, ìyẹn ti ilẹ̀ Iran, òun ni àwọn Houthi yìí jẹ́. Ilẹ̀ Yemen ni wọ́n wà. Ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ilẹ̀ Houthi àti ilẹ̀ Saudi tó bá ní nǹkan ṣe pọ̀, ilẹ̀ Amẹ́ríkà, ẹ mọ̀ gbogbo àwọn Iron Dome, gbogbo air defence, nǹkan tó mú àwọn nǹkan ìjà olóró látòkè tí àwọn Amẹ́ríkà gbé sí ilẹ̀ Saudi, ó wà ń bẹ̀. Tí ilẹ̀ àwọn Houthi tí wọ́n bá fẹ́ ṣe àkọlù sí ilẹ̀ Saudi, gbogbo kínní ló máa mú. Àmọ́ ńgbà tí ilẹ̀ Israeli àti ilẹ̀ Iran àti Amẹ́ríkà bẹ̀rẹ̀ ìjà, gbogbo púpọ̀ nínú gbogbo nǹkan yìí tí ó ń dáàbò bo ilẹ̀ Saudi lórí òkè àtorí omi tí Saudi bá ń gbé nǹkan kọjá, òun làwọn Amẹ́ríkà ti gbé lọ sí ilẹ̀ Israeli ìgbà tí wọ́n ti ilẹ̀ Israeli Iron Dome, ìyẹn ilẹ̀ Israeli tí ó ti tán, wọ́n kó gbogbo ẹ̀ lọ. Kódà ó pẹ̀lú tí àwọn Saudi ṣe lọ ń wá alábàáṣe pẹ̀lú àwọn Pakistan àti ilẹ̀ Turkey, káwọn náà form àbáṣe àárín gbogbo ìsì wọn, tó rán mọ̀ pé ilẹ̀ Amẹ́ríkà, ohun tó kàn wọ́n jù ilẹ̀ Israeli ni, kò ń ṣe ti Saudi. Ṣé wàá rí ní àìpẹ́ yìí, òun ni a wá gbọ́ pé ní àárín gbogbo East tí à ń wò yẹn o, àwọn Houthi wọ́n ṣe àkọlù yẹn sí àwọn ọkọ̀ kan, ọkọ̀ orí omi kan, èyí tí wọn ò mọ ẹ̀ẹ̀kan ní commercial ship, ọkọ̀ orí omi èyí tó fi ń gbé nǹkan ọrọ̀ ajé, bóyá epo ni, bóyá ọjà ni, ìyẹn ní Bab el-Mandeb Strait, ìyẹn ní orí òkun pupa. Ibẹ̀ ni àwọn Houthi ti ṣe wọ́n yin ọfà olóró fún ọkọ̀ orí omi náà, ọkọ̀ agbẹ́rù orí omi eléyìí, gẹ́gẹ́ bí ìjọba ṣe sọ. Ohun tí ó dẹ̀ ṣẹlẹ̀ ní pé àti ìgbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn Houthi, ṣùgbọ́n wọ́n nínú àkọlù náà tán ṣe sí ọkọ̀ orí omi náà, èèyàn mẹ́rin ló ti gbẹ́mìí mì, èèyàn mẹ́rin gbáko ló ti gbẹ́mìí mì nínú ọkọ̀ yẹn. Nínú àwọn tí wọ́n sì rí, wọ́n ti rí èèyàn mẹ́rin tí ó kú. Àwọn Houthi wọn ò tí ì sọ̀rọ̀, a ò tí ì mọ bí gbogbo ẹ ṣe ń lọ. Ìyẹn ní. Ṣẹ́rí ẹlẹ́kejì tó wà ń bí, òun ni ọkùnrin kan tá a mọ̀ sí senior diplomat adviser, yẹn ní ilẹ̀ UAE, United Arab Emirates president. Ó jẹ́ ọkùnrin tí à ń sọ yìí, ó jẹ́ Anwar Gargashi, òun ni orúkọ ọkùnrin tí à ń sọ yẹn. Ó jẹ́ state lára àwọn tó máa ń jẹ́ alábàárò àbí olùdámọ̀ràn, ìyẹn olórí ilẹ̀ UAE, United Arab Emirates, tó tí a tún mọ̀ sí a senior diplomatic adviser, ìyẹn to the UAE president, ìyẹn ààrẹ UAE. Òun ni ó máa ń jẹ́ onímọ̀ràn UAE yẹn. Ó ní pé ṣẹ́rí àárín gbogbo East tí à ń sọ yìí kò kàn lè wà láìsí ìsinmi. Ó ní kò ṣe pé ó ní ìsinmi, kò lálàáfíà, is in a state of neither war nor peace. So kò ṣe pé bó ń jagun lẹ́nìí, ìsinmi á wà lọ́la, kò lálàáfíà lọ́la, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀. Ó ní pé ẹ jẹ́ ká mọ bá ṣe máa ṣe kí gbogbo kinní yìí kó tiẹ̀ dópin. Ó ní kí gbogbo kinní yìí tiẹ̀ dópin. Ó ní ọjọ́ ọ̀la gbogbo àárín gbogbo East, pàápàá jùlọ tẹ̀ tí a mọ̀ sí Gulf State yìí, ó ní ọjọ́ ọ̀la ìlú yìí, ọjọ́ ọ̀la àwọn aráàlú, ọjọ́ ọ̀la gbogbo àwọn pátápátá, ó wà lórí káwọn mọ ohun táwọn ń ṣe, clarity kó là sáwọn ọ̀nà báyìí ló yẹ ká gbà, káwọn ní vision àti ojú ibi tó yẹ kán tọ̀ àti ibi tó yẹ bó ṣe yẹ kán ṣe nǹkan tí ìsinmi á fi wà ń bẹ̀. Kò sẹ́ni tó máa sọ fún wọn pé ìsinmi tí ò sí ń bẹ̀, ilẹ̀ Israeli àti Amẹ́ríkà ni. Tí ogbó yín bá ti lé àwọn tó jẹ́ amúgbá, tí ẹ̀ bá ti jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Israeli àti Amẹ́ríkà mọ́, ilé ìgbáradì àwọn ọmọ ogun àwọn Amẹ́ríkà tó wà ní gbogbo ìlú yín, tẹ́ bá ti lé wọn kúrò, ìsinmi máa dé bá ìlú yẹn. Kò síbi táwọn Amẹ́ríkà ń wà tí ìsinmi máa ń dé bá, kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn ilé ìgbáradì àwọn ọmọ ogun Amẹ́ríkà bẹ́ẹ̀, military base àwọn ilẹ̀ Amẹ́ríkà tó wà ní gbogbo bíi ló ń dá wàhálà lẹ̀. Tẹ́ bá ti lé wọn lọ láyìí tá a dẹ̀ mọ̀ pé lè lé wọn bẹ́ẹ̀ lé wọn, Saudi ò ní lé wọn, Saudi ò ní lé wọn, Yemen ò ní lé àwọn náà fo lórí síbi àwọn agbésùmọ̀mí tó wọ́n náà fi sí gbogbo àwọn ìlú tá a dárúkọ yìí. Ìsinmi ò tí ì lè débẹ̀. So gbogbo ohun tí ẹ̀ ń sọ yẹn, ìyẹn ọkùnrin tá à ń pè ní Anwar Gargashi yẹn, kò tí ì lè látúnṣe àfi kẹ́ lé gbogbo àwọn ajagunlẹ̀ Amẹ́ríkà kó ń lù wọ́n, kẹ́ má bá wọn dọ̀rẹ́ mọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow.
Ẹ má gbàgbé láti subscribe ní Facebook, ₦350 lásán òun ni kẹ́ fi ṣe encouragement. Ẹ bá mi subscribe ní YouTube náà, ẹ ṣé gan. Ẹ bá mi share,